Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ǹjẹ́ bó ṣe jẹ́ náà lẹ ti gbọ́ yẹn, QH Radio làwa ń gbọ́. Ẹ ti mọ̀ pé lọ́jọ́ tó lówó ń gba owó, táláṣọ dúró tí gbogbo wọn ń gbaṣọ, olóúnjẹ ń gba oúnjẹ, oníkálukú dúró, wọ́n bẹ̀rẹ̀ sí ní gba nǹkan tó wù wọ́n. Ṣùgbọ́n níléeṣẹ́ QH Radio, QHTV tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, àṣà, èdè, ìṣe àti gbogbo àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú Yorùbá, òun ní nǹkan tó jẹ wá lógún, òun ní nǹkan tá a gbé dání. Ìdí nìyẹn tó fi máa ń pè wá ní ọmọ ojúmọ́ kan àṣà kan, ojúmọ́ kan ọ̀rọ̀ kan, ojúmọ́ kan èdè kan. Ẹ tún kó àmójúbà wa. Quadri Hamzat òun ló kọ mi. Ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà tó gba apá mi jáde o. Ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà tún gba apá mi jáde o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ṣé ẹ ti ṣe tán? Ẹ súnmọ́ bí kẹ́ẹ̀dẹ̀ máa bá wa ṣíà ẹ̀. Ẹ wá má gbàgbé, ọ̀rọ̀ kan ń bẹ tá a sọ fún yín, tàbí kí n sọ pé kinní kan ń bẹ tá a ti béèrè fún lọ́wọ́ yín rí. Òun náà ni pé YouTube channel wa tuntun, ẹ lọ mọ́ bá wa subscribe síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ ti subscribe sórí YouTube channel wa tuntun, adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n fáfàní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ ti subscribe, mo sọ kinní kan fún yín. Campaign àwọn olóṣèlú ti wọlé, Yorùbá Nation Mega Rally ń bọ̀ lọ́nà. Ṣẹ̀dẹ̀ rí YouTube channel tuntun tí mo sọ fún yín pé a ṣẹ̀dálẹ̀ níléeṣẹ́ wa yìí, a fẹ́ máa fi ṣó ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí tó bá ń lọ láàrin àwọn politician àtọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ táwọn Yorùbá Nation agitators bá ń gbé. Olóṣèlú tó ń ṣe tí ò dáa nílẹ̀ Yorùbá, a máa máa fi YouTube channel yẹn, a máa máa fi show gbogbo àwọn nǹkan tó bá ń ṣe live and direct. Àwọn Yorùbá Nation agitators, gbogbo nǹkan tó bá ń ṣe tó dáa, a máa máa fi hàn yín live and direct. Tá bá rí olóṣèlú tó ń gbẹ̀yìn bẹ́bọ jẹ́, tó fẹ́ máa bà ilẹ̀ Yorùbá jẹ́, a máa máa show gbogbo àwọn ìgbésẹ̀ burúkú tó bá ń gbé fún yín live and direct. Tabarẹ́ tó ń ṣe Yorùbá Nation gan tó jẹ́ pé kò ṣe tinútinú, a máa fi àṣírí ẹ̀ hàn yín live and direct, ní kókó, ní kúkúrú èdè, láti lè máa rí gbogbo àwọn nǹkan tó ń lọ nílẹ̀ Yorùbá ní àsìkò ìgbà tó bá yẹ kẹ́ ẹ rí. Abẹ̀yìn àròyìn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ ti bá wa subscribe sórí YouTube channel tuntun wa yẹn, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́ ẹ bá wa ti subscribe síbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ kàn kọjá lọ sórí YouTube bẹ́ẹ̀ ṣe ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ rọra search fún orúkọ wa, ẹ tẹ̀ síbẹ̀, ẹ search fún orúkọ yẹn, QH Media TV, òun lórúkọ channel wa tuntun yẹn. Ẹ lọ sórí kí ló wá ń ṣe fóònù? Ṣé wọ́n mo bá sọ̀rọ̀ ni? Bí mo ṣe ń pè ló sì ń bá mi gbé jáde, máa ní ewo ń tiẹ̀. Ẹ mọ̀ dá ló ń jàre. Ẹ̀yin èèyàn, ìtí mò ń sọ ni pé ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti subscribe sórí channel yẹn lórí YouTube bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, ẹ rọra lọ bá mi search fún orúkọ channel wa tuntun yẹn, ẹ lọ subscribe.
QH Media TV, QH Media TV, òun lórúkọ channel wa tuntun. Tẹ́ bá ti rọra tẹ̀ lórí YouTube, tẹ́ ti rọra search fún orúkọ yẹn, tẹ́ ti rọra search fún QH Media TV, ẹ ti rí ibìkan tó fi kíní pupa kọ báyìí, subscribe. Kẹ́ click síbẹ̀ láti lè subscribe sórí channel yẹn. Ẹ wá rí notification button lẹ́gbẹ̀ẹ́ ọwọ́ ọ̀tún yín báyìí, ẹ click lórí notification, all notification, so that anytime tá a bá ti upload video, ẹ lè tètè máa rí. Ẹ má gbàgbé o, lẹ́ẹ̀kan sí, QH Media TV, òun nìkan tẹ́ máa subscribe sí orúkọ yẹn lórí YouTube. Ẹ lọ tẹ̀ síbẹ̀, ẹ kàn rọra tẹ̀ sórí YouTube, QH Media TV, ẹ subscribe síbẹ̀. Lẹ́yìn tẹ́ bá ti subscribe tán, ó ṣẹ́kù notification button lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún báyìí ló wà pam, so that anytime tá a bá ti upload video, ẹ lè tètè máa rí. Tó ẹ káàbọ̀, ẹ kú ilé o. Ètò eléyìí tá a tún gbé dé níjó ní tá a sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tán la sọ fún yín pé any update tó bá tó wá, a máa try láti gbé wá bá gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín pé nígbà tí Bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ níjó ní wípé ara àwọn ò yá, ilé ẹjọ́ sọ pé àwọn ò gbàgbọ́ pára rẹ̀ ò yá, torí pé ó ti fìgbà kan béèrè fún bẹ́ẹ̀lì pé ká jẹ́ kó máa wá láti ilé láti wá máa ṣe ẹjọ́ kòtẹ́milọ́rùn tó pè. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó béèrè fún bẹ́ẹ̀lì náà pé kí ilé ẹjọ́ jẹ́ kó máa wá láti ilé o, ilé ẹjọ́ wá ní àwọn ò gbà nítorí pé kò ń ṣe pé ó ṣàìsàn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n decline yẹn ló tún ṣẹ̀ wá sọ fún wọn pára òun ò yá. Síbẹ̀síbẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wá sọ pé tára rẹ̀ ò bá yá, báwo la ṣe máa mọ̀ pára rẹ̀ ò yá? Ó wá lóun sọ fábùrò òun, òun sọ fẹ́nìkan, Yomi Fábíyì náà mọ̀ ń pa ẹ̀. Ká sọ pé congratulations, torí pé Yomi Fábíyì ó pàpà jáde, ó dẹ̀ testify sí, kódà ó ṣàlàyé àwọn nǹkan kan, àwọn nǹkan kan, àwọn nǹkan kan àtàwọn nǹkan kan tí màá láǹfààní láti ṣàlàyé fún yín. Àlejò mi, ẹ káwọn èèyàn pẹ́kú dédé àsìkò yìí kó tó nípa máa wọnú ètò lọ.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ẹ bódẹ̀jọ́ òru náà lẹ̀ ń wò wá.
Ẹ kú òru.
Ẹ kú òru náà. Ẹ mọ̀ pé Yorùbá ló ní kíkí ẹ, àsùnwàgbé òní kan wà lágbára Ọlọ́run.
Àmín.
Ṣé dé ẹ̀ ń bá wa tẹ́ ń tẹ̀lé wa bá ṣe ń nà sí yín, tá à ń gbé wá ní yàjóyàjó bó ṣe ń ṣẹlẹ̀ náà, lẹ́yìn náà ń bá wa Lẹ́yìn náà ń bá wa fìfẹ́ gbà.
Lẹ́yìn náà ń gbà á.
Àdúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣeun.
Ọlọ́run a máa nífẹ̀ẹ́ yín náà.
Àmín.
Ẹ Babájídé Balógun lórúkọ mi o.
DJ Babs J.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ọpẹ́ ní fọlọ́run.
Ìròyìn náà jáde, ó ní irú àìsàn wo ló ń ṣe Bàbá Ìjẹ̀ṣà tó fi nílò ìtọ́jú pàjáwìrì lọ́gbà ẹ̀wọ̀n? Ẹ jẹ́ akọ́mu láti ibẹ̀. Ǹjẹ́ ẹ rántí pa discuss ọ̀rọ̀ ǹjẹ́ òní?
Ẹ bẹ́ẹ̀ ni o.
Mo fẹ́ kẹ́ ẹ rán mi létí níbo la parí ọ̀rọ̀ síjọ́ yẹn lọ.
Ẹ bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, a sọ fún àwọn olólùfẹ́ wa, a jẹ́ kí wọ́n mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà kígbe jáde wípé kó má jẹ́ kóun kú, tóun ń ṣe àìsàn nínú Ọgbà ẹ̀wọ̀n tóun wà, pé àìsàn kan tí ń bá òun fínra ní tipẹ́tipẹ́, tí ó ké gbàjarè sí àwọn ọmọ Nàìjíríà pé kó jọ̀ọ́, wípé kó jẹ́ kí kó sọ fún adájọ́ wípé kó gbà òun láàyè láti lọ ṣe àyẹ̀wò tó tọ́ àti èyí tó yẹ lórí ìlera ara wọn.
ọgbà ẹ̀wọ̀n. lórí ìlera ara wọn. Tó inú mi dùn pé ẹ̀ràn ẹ̀yẹ ẹ bá ń pàtẹ́wọ́ fún DJ Babs, ẹ pàtẹ́wọ́ fún DJ Babs yẹ. Kí ló fà á? Mo rántí ìgbà tá a wà léèwé. Ṣé ẹ mọ̀ pé kó tó di pé a lọ sórí topic tuntun táwọn tíṣà bá fẹ́ kọ́ wa, wọ́n á ní, "What was our last topic?"
Bẹ́ẹ̀ni.
Tàbí kí tíṣà béèrè pé ta ló lè rán wa létí ẹ̀kọ́ tá a kọ́ kàn nínú classroom yìí? Ìyẹn ló máa dàbí atọ́nà fún wa láti jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ọ̀rọ̀ míì tó jáde ó, DJ Babs, ọ̀rọ̀ tó jáde ni pé nígbà tí Bàbá Ìjẹ̀ṣà pariwo jáde lọ́jọ́ sí pé ara òun ò yá, ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ń ronú pé báwo ni wọ́n ṣe máa gbàgbọ́ pé ara ẹ̀ ò yá? Ọ̀pọ̀lọpọ̀ sọ pé ó ti béèrè fún mímọ́ wá láti ilé tẹ́lẹ̀ tí ilé ẹjọ́ decline ẹ̀ tí wọ́n gbà.
tẹ́lẹ̀
Lẹ́yìn ọ̀rẹ́ ìlú náà wá ṣàlàyé pé òun ti sọ fábúrò òun kan, òun ti sọ fẹ́ nìkan, òun ti sọ fẹ́ nìkan.
Ẹ jẹ́ n kọ́kọ́ ka nǹkan tó wà ń bẹ̀. Ìròyìn ọ̀hún sọ pé òṣèré tíátà Yorùbá tó wà lọ́gbà ẹ̀wọ̀n nílùú Èkó lórí ẹ̀sùn pé ó bá ọmọdé ṣe àṣemáṣe, ìyẹn Ọlánrewájú James tí ọ̀pọ̀ mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ló mà tún ti ké gbàjarè pé àìsàn burúkú kan ń bá òun fínra nínú àhámọ́ tóun wà. Èyí ló mú kí òṣèré náà ké sí ọmọ Nàìjíríà láti ṣe ìrànlọ́wọ́ fún òun lọ́wọ́ ìsàlẹ̀. Wọ́n wá ní àwọn wá gbègbèsè agbé kudos fún àwọn BBC Yorùbá tọ́ra àwọn náà lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ yẹn. Kó má dàbí copyright ní ká play video yẹn fáwọn èèyàn, ṣùgbọ́n àfẹ́ kó dàbí copyright la ṣe ń ṣàlàyé ẹ̀. Wọ́n ní nínú ìfọ̀rọ̀wérọ̀ BBC pẹ̀lú ẹni tó wá jẹ́ akẹgbẹ́ Bàbá Ìjẹ̀ṣà, ìyẹn Yomi Fábíyì, ẹ má bá mi dé point yẹn o.
Andy.
Wọ́n ní Yomi Fábíyì wá sọ pé lóòótọ́ ni apanilẹ́rìn náà ń ṣàìsàn nínú àhámọ́ tó wà, ó sì nílò ìtọ́jú kánkánkánkánkánkán. Wọ́n ní Yomi Fábíyì ní òótọ́ ni pé Bàbá Ìjẹ̀ṣà ń ṣàìsàn o, àárẹ̀ yẹn ó ti wà lára rẹ̀ kó tó di pé wọ́n lọ sí àhámọ́. Ǹjẹ́ bí ìgbà wo wá ni àìsàn náà ti lè wà lára rẹ̀? Yomi Fábíyì ní lẹ́nu ìgbà tí mo bá wọn sọ̀rọ̀ bí ọ̀sẹ̀ tó kọjá, bí wọ́n ṣe ń dún, mo ní kí wọ́n lọ sílé ìwòsàn tó wà nínú ibẹ̀, nítorí èmi ní ìgbàgbọ́ pé ó yẹ kí wọ́n lè lẹ́tọ̀ọ́ sí ìtọ́jú tó péye pẹ̀lúpẹ̀lú pé wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n. Ẹ wá máa gbọ́, bóyá nígbà tí wọ́n wá lọ, wọn kò rí ìtọ́jú tó péye níbẹ̀ ni wọ́n ṣe kígbàjarè síta, àmọ́ òótọ́ ni pé àgàrà dà wọ́n. Ọ̀rọ̀ tẹ́ gbọ́ yẹn, Yomi Fábíyì òun ló sọ. Ẹ já bẹ̀rẹ̀ láti bẹ̀.
Ẹ ṣé olóòtú. Gbogbo wa náà láti mọ̀ tẹ́lẹ̀ pé Yomi Fábíyì jẹ́ gẹ́gẹ́ bí ẹni tó onídùúró Bàbá Ìjẹ̀ṣà.
Bàbá Ìjẹ̀ṣà.
Òun ni wọ́n ti jẹ́ bí
Alábàárò.
Alábàárò àti agbẹjọ́rò wọn.
Nílé.
Nílé.
Tọ́lá agbẹjọ́rò tí ilé ẹjọ́ wà lọ́tọ̀.
Bẹ́ẹ̀ ni, tó dàbí ẹni tó dúró.
Tó dúró pé.
Tó dúró ti Bàbá Ìjẹ̀ṣà.
Ká sọ pé ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn.
Ẹ bẹ́ẹ̀ hẹ́n, lórí case tó wà nílẹ̀ yìí. Àwọn kan tiẹ̀ tún máa ń sọ nǹkan kan pé onídùúró mi, ẹ ṣeun. Wọ́n dẹ̀ tún máa ń ṣàdúrà kan pé onídùúró mi kò ní ṣe great challenge, kó má lọ fapá dá.
Kọ́ máa lọ fà ọlọ́run yóò fapá dá.
Òun ni ọ̀rọ̀ Ọ̀rọ̀ Tó wà nílẹ̀ yìí lórí case Bàbá Ìjẹ̀ṣà yìí.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ Yomi Fábíyì.
Ká tó tẹ̀síwájú, Yomi Fábíyì, gbogbo wa la mọ̀ láti issue Bàbá Sùwé. Láti issue ọ lórí issue Bàbá Sùwé. Lórí pé
Láyé 25 million sí 25 million.
Wọ́n gbé cocaine, wọ́n ṣe
Wọ́n gbé cocaine wọn. Ẹ ṣe àmọ́ like story tẹ̀ fẹ́ dọ́gbọ́n náà mi létí.
A dẹ̀ mọ̀ pé tí Yomi Fábíyì yóò bá rí, kò ní sọ̀rọ̀. Tí nǹkan bá jó tọ́, kò ní sọ. So gbogbo àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn gan, ó ti jẹ́ ká mọ̀ pé irú èèyàn tí Yomi Fábíyì gangan jẹ́.
Tó jẹ́, ok.
Tó jẹ́ fúnra rẹ̀. So lórí issue tó wá wà ńlẹ̀ pé wọ́n jáde, mistake tèmi kọ̀ rí pé wọ́n ṣe tẹ́lẹ̀.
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 Ìyẹn nígbà tí wọ́n kọ́kọ́ béèrè fún bail.
Bail. Tẹ́lẹ̀ ni pé ó yẹ kó ti kọ́kọ́ jẹ́ kí wọ́n mọ bí àìlera Bàbá Ìjẹ̀ṣà ṣe jẹ́ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó yẹ kó ti kó jẹ́ kó mọ̀ wípé gbàrà tó dé ọgbà ẹ̀wọ̀n o,
pé gbàrà tó dé ọgbà ẹ̀wọ̀n, ara ẹni yìí ò yá o, ó ń ṣàìsàn kan.
ara ẹni Ó ń ṣe àìsàn, ó dẹ̀ láwọn oògùn kan tó máa ń lò, àmọ́ wọn ò ṣàlàyé gbogbo eléyìí fún wa. Nísìnyí wọ́n ti wà lọ́gbà ẹ̀wọ̀n, wọn Bàbá Ìjẹ̀ṣà ṣẹ̀ wá ké jáde. So wípé Yomi Fábíyì wá dìde ńsìn, wọ́n wá sọ fún wa wípé lóòótọ́ ni, gẹ́gẹ́ bí èyí tí mo sọ ní the last time, mo sọ̀rọ̀ pé kó yí wọ́n jáde, gbogbo àwọn tí wọ́n mọ̀ sí àìlera yìí, Kó jáde kó jẹ́ ká mọ̀ wípé òótọ́ ọ̀rọ̀ ni Bàbá Ìjẹ̀ṣà ń sọ ni àbí irọ́ ni. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Yomi Fábíyì pé wọ́n jáde báyìí, wọ́n dẹ̀ sọ pé òótọ́ ni.
Torí ẹ sọ̀rọ̀ yẹn ní last program tẹ́ ẹ ṣe.
Bẹ́ẹ̀ni, so a dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n jáde, àmọ́ kí ni evidence tó máa fi back ẹ̀ up ń sìn pé lóòótọ́?
Lára ẹ̀ ò yá.
Lára Bàbá Ìjẹ̀ṣà ò yá.
A jẹ́ pé kí n wá kọjá lọ sórí ìpele tó tẹ̀lé ọ̀rọ̀ tí mò ń sọ yìí nínú ìròyìn. Ìpele kejì yẹn ló wá sọ pé ó ní irú àìsàn wo gan ló ń ṣe Bàbá Ìjẹ̀ṣà? Ṣé ẹ mọ̀ pé ara ẹni yóò yá, ara ẹ̀ ò yá, ara ẹ̀ ò yá? Tá bá gbé lọ sọ́tún, tá bá gbé lọ sósì, tí wọ́n lára ẹnìkan ò yá, wọ́n á padà síbi pé irú àìsàn wo gan ló ń ṣe. Wọ́n bi Fábíyì léèrè, wọ́n ní irúfẹ́ àìsàn wo gan ló ń ṣe Bàbá Ìjẹ̀ṣà? Fábíyì wá dá wọn lóhùn, ó ní èyí tó jù nínú àìsàn náà, Fábíyì ní kò ṣẹ̀yìn ìkọlù tí àwọn kan ṣe sí òṣèré náà nínú ilé Princess nígbà tí wọ́n kọ́kọ́ fẹ̀sùn bíbá ọmọdé lò pọ̀ kàn án. Ó ní èyí tó jẹ́ olórí níbẹ̀ ní ibi tí wọ́n ní wọ́n ti la igi mọ́ àwọn lórí nínú ilé Princess. Bàbá Ìjẹ̀ṣà, Fábíyì ló ń bá Bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀, ló wá sọ fún un pé eléyìí tó jù nínú àwọn ìṣòro tóun ní, òun ni pé lásìkò ìgbà tí ẹ mọjọ́ tí wọ́n mú lé Princess, ta ni wọ́n set ẹ̀, tí wọ́n ní wọ́n set ẹ̀ up, torí mi ò sí mbẹ̀, ọjọ́ tó sọ pé wọ́n set ẹ̀ up yẹn, ó níbi tí wọ́n ti ń tàkùrọ̀sọ yẹn pé wọ́n lagi mọ́ lórí.
Aláàjì, kò yé má ṣe bẹ́ẹ̀, torí ṣe mọ̀ bí ìgbà tó yẹ pé ó tí wọ́n sọ yìí pé, torí ká máa lo pé wọ́n
pé wọ́n sọ pé, because Accra làwa wà ní Ghana.
N tí Bàbá Ìjẹ̀ṣà ṣe tí wọ́n sọ pé ó ṣe, tọ́dẹ̀ ká mọ́ bẹ́ẹ̀ pé ó ṣe, ó dàbí n téèyàn expect ni. So pé bóyá wọ́n ṣe gbá, wọ́n lù ú, wọ́n ṣe kinní kan yẹn, ìyẹn ó normal, because gbogbo bí ìgbà téèyàn tí wọ́n tó jẹ́ pé trust téèyàn fún yàn, tí ah, mo trust ẹni tó wá di wípé ah,
ó fail ṣá.
Ọ ní fail mi, ó já mi kulẹ̀.
Ó disappoint mi.
Ó dẹ̀ disappoint mi. Ṣé mo into as at that moment, èèyàn máa fẹ́ jà. So nǹkan tó ṣẹlẹ̀ ni tó ṣẹlẹ̀ láàrin yẹn tí tèmi picture ń pò ṣẹlẹ̀.
Láàrin yẹn tó lè fa lílagi mọ́ lórí.
Ẹni tó ẹni tó lagi gan lè má mọ̀ pé gigan lòún gbé dání.
ṣe báwọn boys kan náà wà ń bẹ́ẹ̀ àti Princess. Kó jẹ́ pé ìtara.
Ká pè ní tara, ẹ ṣe tẹ yá mi Yorùbá yẹn.
Ok, wọ́n ní gẹ́gẹ́ bí ohun tí Fábíyì sọ, ó ní Bàbá Ìjẹ̀ṣà sọ pé wọ́n la igi mọ́ òun lórí nílé Princess nígbà tí wọ́n fẹ̀sùn kan òun, orí náà ló sì ń yọ òun lẹ́nu. Fábíyì wá parí ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀kan lára àwọn àbúrò Bàbá Ìjẹ̀ṣà tó jẹ́ dókítà, ó ló ti ń gbìyànjú láti yọjú sí ní ọgbà ẹ̀wọ̀n tàbí láti yọjú sí àwọn tó ń ṣiṣẹ́ lọ́gbà ẹ̀wọ̀n láti bá àwọn aláṣẹ sọ̀rọ̀ lórí ipò ìlera àti ọ̀nà àbáyọ tó wà ń bẹ̀. Fábíyì ní ẹni tó jábúrò Bàbá Ìjẹ̀ṣà kan bẹ̀ tó jẹ́ dókítà, ó dẹ̀ ti ń struggle. Ọjọ́ 5 oṣù keje, ọjọ́ 5 oṣù keje ọdún 2022 yìí ní ilé ẹjọ́ rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n tá a bá gbàgbé, lẹ́yìn tó jẹ̀bi mẹ́rin nínú àwọn ẹ̀sùn mẹ́fà tí wọ́n fi kàn án, èyí tó ní í ṣe pẹ̀lú ṣíṣe àṣemáṣe pẹ̀lú ọmọdé. DJ Babsi, Ọ̀rọ̀ rí o.
Bàbá. Ẹ wo, ṣe rí issue yìí lórí àìlera Bàbá Ìjẹ̀ṣà nínú ọgbà ẹ̀wọ̀n bẹ́ẹ̀, ó nídìí láti mójútó, torí a lè sọ pé rọ́ ni o, kójú òótọ́ o. A lè ní òótọ́ ni kó jẹ́ rọ́.
Kò jẹ́rọ.
Àmọ́ a máa rọ̀ wọ́n, a máa bẹ̀ wọ́n kó mójútó wọn dáadáa. Tí àbúrò wọn kan tí wọ́n sọ ní gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ṣe kà látòrí BBC yẹn, tó bá jẹ́ wípé lóòótọ́ àbúrò wọn yẹn Doctor pé òun ló ń tọ́jú wọn tẹ́lẹ̀ nígbà tí wọ́n wà nílé.
Kó tó di pé wọ́n láǹdì sọ́gbà ẹ̀wọ̀n.
Kó tó di pé wọ́n láǹsọ̀gbẹ́ wọn. Kí àbúrò wọn yẹn náà kóun náà jáde kó sọ̀rọ̀, kó mú medical report yẹn náà dání, because kò sí kó jẹ́ orí lásán ló ń fọyàn, tó bá ní kí èèyàn lọ ṣe test, a ní report lórí ẹ̀.
Pé orí ń fọ́.
Orí ń fọ́ o.
Inú ló ń rún.
Lórun o. So kọjọ kọ́ mú medical report yẹn jáde, because ẹ kò lè dédé lọ bá wọn ní ọgbà ẹ̀wọ̀n.
Àwọn pé ẹ káàárọ̀ o, ara rẹ̀ ò yá.
Ara ẹ̀ ò yá o, agbọ́npa rẹ̀ ò yá, dẹ̀ ti dé, àfẹ́ wa lọ tọ́jú ẹ̀ o. Kò possible. Ẹ láti mú gbogbo medical report ẹ̀ jáde wípé lóòótọ́ ni o, lóòótọ́ ni. Ẹ wo àpẹẹrẹ tẹ ṣe ní the last time, tẹ ní olóṣèlú ṣèbóhùn ò tiẹ̀ mọ̀ pé kámẹ́rà wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, tó de bandage mọ́rùn.
Tó dé gbogbo ẹ̀ mọ́rùn.
Torí pé ó ní case ilé ẹjọ́. Kápẹ́ kámẹ́rà ò lọ capture ẹ̀.
Ká ní pé kámẹ́rà ò lọ capture ẹ̀, ó ti win.
Ó gbé Ó gbé wọn múgùn nìyẹn o.
Bẹ́ẹ̀ ni. So kò easy pé kẹ́kọ̀ọ́ lọ sílé ẹjọ́ just like that, kẹ́kọ̀ọ́ lọ sílé ẹjọ́ àbí kẹ́ lọ sínú ọgbà ẹ̀wọ̀n bẹ́ẹ̀ pé ẹ fẹ́ wá mú wọn, ẹ fẹ́ wá lọ tọ́jú wọn.
Wọ́n á rò pé
Ẹ láti mú medical report and everything kẹ́ mú jáde. Tó bá dẹ̀ jẹ́ wípé ó ọ̀rọ̀ tí mo sọ ní the last time yẹn náà, mo sì tún máa padà sí, nítorí pé tó bá jẹ́ pé ó lóògùn kan tí wọ́n ń lò, because issue yìí issue orí ni. Wọ́n dẹ̀ ti ń gba ìtọ́jú lọ tẹ́lẹ̀ kó tó di pé wọ́n lọ land sọ́gbọ́ ẹ̀wọ̀n. So tó bá jẹ́ pé wọ́n ní oògùn tí wọ́n ń lò tó ti ń take care wọn tẹ́lẹ̀, bó bá jẹ́ yẹn lọ́ máa mú dání lọ sí ọgbà ẹ̀wọ̀n ní the next síyìn wọn pé wọ́n fẹ́ lọ yẹ̀ wọ́n wò ó, kó ra àwọn oògùn yẹn dání, kó dẹ̀ rí pé wọ́n lò lójú wọn. Torí yẹn náà ṣe kókó. Tó bá kọ̀ lọ dálẹ̀ síbẹ̀, wọ́n lè má lò fún wọn.
Ọ̀rọ̀ yín yé mi.
Wọ́n dẹ̀ lè má jẹ́ kí wọ́n ní kọ́ ní kínní from there, ó máa ma di nǹkan míì. Orí dẹ̀ la pè.
Orí ni o, orí ni wọ́n complain.
Torí bá ti ń fọyàn, ara tó kù kò gbádùn o.
Àṣé lóòótọ́ náà dẹ̀ máa ń sọ̀rọ̀ yẹn pé orí ló bá ara.
Orí lọ́ba ara.
Before anything, orí lèyàn àti kọ́kọ́ bẹ́ẹ̀. Téèyàn bá dami sí orí gan, orí ló ti máa ṣàn lọ sísàlẹ̀.
Bẹ́ẹ̀ ni. So kọjọ́ nítorí tọlọ́hun, àfọlọ́hun bẹ̀ wọ́n ni kí wọ́n try as much as possible. Yomi Fabiyi ti jáde.
Ẹ bẹ́ẹ̀ ni, torí ẹ sọ́ngbà yẹn ní ọ̀rọ̀ tẹ sọ kàn yìí, ẹ ló ẹ̀ka rẹ̀ tó máa jáde láti wá back ẹ̀ up pé lóòótọ́ ni ara bàbá Ìjẹ̀ṣà ò yá o.
Jáde, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. So nísìn, èèyàn tó náà ń tọ́jú wọn yẹn náà, kóun náà jáde kó jẹ́ káwọn èèyàn mọ̀ pé medical report.
Kó provide àwọn
Kó provide medical report yẹn pé medical report yẹn leléyìí o, kì í ṣe pé bóyá wọ́n ń gbé ilé ẹjọ́ múgùn àbí anything, pé kó jọ nítorí tọlọ́run, kó jẹ́ káwọn lè treat bàbá Ìjẹ̀ṣà. Tó bá wá jẹ́ wípé ó máa nídìí pé kó gbé wọn kúrò nínú ọgbà ẹ̀wọ̀n yẹn o, kó gbé wọn lọ sí
ilé ìwòsàn náà
ilé ìwòsàn gangan Láti lọ tọ́jú wọn.
láti lọ tọ́jú wọn. Tára bá yá, dá wọn padà.
Bẹ́ẹ̀ ni, wọ́n á dẹ̀ máa continue. Bẹ́ẹ̀ ni.
Another option lè máa tó mú jáde yìí.
Bẹ́ẹ̀ ni, torí tó kò easy pé kí orí èèyàn kò ní àwa gan tá à ń rìn gan.
Torí bá fọ́lùwẹ̀, olúwa rẹ̀ ọmọ.
Olúwa máa mọ̀, torí ó máa rẹ̀ yàn.
Náà fi sọ pé orí lẹja ti ń bàjẹ́.
Ah, bẹ́ẹ̀ ni.
Tẹ́já bá fẹ́ bàjẹ́, ibi orí ni yóò ti bẹ̀rẹ̀.
Ibi orí ni.
Tí nǹkan kan bá dẹ̀ ti ṣorí, gbogbo ara nìkan ṣe.
Gbogbo ara ní nǹkan ṣe. So kọjọ ẹni tí ó wà ní charge medical kinní wọn tó dàbí àbúrò wọn kó provide medical report wọn, kó fi back ọ̀rọ̀ tí Yomi Fabiyi tó sọ.
Ìyẹn tó dàbí àbúrò wọn tó pè ní dókítà yẹn. Kó lè fi back ẹ̀ up.
Kó lè fi back ẹ̀ up, kó lè tètè jẹ́ kí wọ́n rí Bàbá Ìjẹ̀ṣà nínú àhámọ́ tó wà.
Àmọ́ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí náà, ṣé ẹ lérò pé bóyá àwọn tó jẹ́ àwọn òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n tàbáwọn òṣìṣẹ́ ilé ẹjọ́, ṣé ẹ lérò pé bóyá àwọn ọmọ ọdọ́gbọ́n yín mú pé ṣé èsì pé wọ́n ń kọ́ra wọn pé kán bá wọn sọ bẹ́ẹ̀?
Ẹ kò sí kírú ẹ̀ má ṣẹlẹ̀, Aláàjì.
Kò sí kírú ẹ̀ má ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí àwọn ti wà ń bẹ̀, àwọn náà ti ní experience, different different experience. Ṣé ìta tiẹ̀ máa ń wò nu tẹlifíṣàn ní ká sọ ni, àbẹ́ ìta ń gbọ́ fúnra wa gangan tó yẹ pé à ń rí, tá à ń fojú ara wa rí, tó yẹ pé wọ́n á lẹ̀dí àpò pọ̀, wọ́n á ní pé ókè o, àwọn sick o, kọjá káwọn lọ sí hospital o, tó yẹ pé at the end of the day Wọ́n máa lọ attack wọn lọ́nà just to escape that person. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹni tí eléyìí ṣẹ̀ sí, gbajúgbajà òṣèré ni. So kò sí pé bóyá wọ́n ń díbọ́ àbí wọ́n ń ṣe kínní, torí èmi tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ti rò bóyá wọ́n kò fẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà kan tó wá gbatẹ́gùn ta díẹ̀ ni.
Ok, ẹ̀yin náà ti kọ́kọ́ rò tẹ́lẹ̀.
Èmi náà ti kọ́kọ́ rò bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara.
Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, because ẹran yẹn náà ni problem tó wà lára wa.
Bẹ́ẹ̀ ni.
Àṣà lè máa lo egun lásán.
Bẹ́ẹ̀ ni, so that's human feelings. Èmi náà ti wò pé wọ́n fẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà wá kó wá gbatẹ́gùn ni. Àmọ́ gẹ́gẹ́ bí Yomi Fábíyì ti wá jáde ńsìn, bó ṣe wá sọ wípé ah, òótọ́ ni o.
Ó wá fẹ́ jẹ́ kẹ́ máa fún ọ̀rọ̀ yẹn ní consideration.
Bẹ́ẹ̀ ni, nítorí àti ẹ̀fẹ́ kí nǹkan kan ṣe wọ́n, a kò fẹ́ kọ́ lọ kọ́gbọ́n ni.
Because ikú Bàbá Ìjẹ̀ṣà wúlò lásìkò yìí.
Kò wúlò.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà sọ wọ́n ní àwọn feel fún Bàbá Ìjẹ̀ṣà gidi gan.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó máa
Lóòótọ́ ni pé a mọ nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà rí nínú orin kan tí wọ́n release ta pé má burú bá ṣẹlẹ̀ sólókìkí kan, àwọn ọ̀tá ẹ̀ wà lọ́lọ́run ló mú.
Bẹ́ẹ̀ ni. Wọn á lọ́lọ́run ló mú.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ wà lọ́lọ́run á di. Ẹ rí i pé kò dáa kéèyàn máa ní problem.
Ah, Alhaji.
DJ Babs.
Ìṣòro ò dáa o. Kò dáa kéèyàn ní problem rárá.
Ah.
Kò dáa kéèyàn ní problem, bó ti wo kéré mọ́.
Bó ti wù kó kéré mọ́.
Kó kéré mọ́, kò dáa kéèyàn, especially tẹ́rí àwọn problem tẹ̀ tó wá pé oríṣiríṣi àwọn problem kan wà tó yẹ pé èèyàn máa ń ní fúnra èèyàn, téèyàn dẹ̀ máa wò pé ohun Ó normal.
Ó normal.
Then àwọn problem míì náà dẹ̀ tún wà tó yẹ pé kó wà lọ́kàn mi, èmi fúnra mi ni.
Èmi fúnra mi ni kó ṣáwà lọ́kàn mi.
Kó ṣáà wà lọ́kàn mi, so tí àwọn èèyàn gan ò tiẹ̀ ní mọ̀. Àmọ́ problem Á gbé sára.
A rọra gbé sára.
Àmọ́ problem tó máa kóyàn jáde bí ọmọ ọjọ́ 8.
Ah, Ọlọ́run má jẹ́ àrí.
Ọlọ́run má jẹ́ àrí o, Aláàjì. Àwọn problem yẹn ó ní agbára.
Especially nígbà táyé ṣe tí wàá dáyé social media.
Tó fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ ni ó máa fò ni. Òun ni mo ṣe sọ wípé kì í ṣe pé Bàbá Ìjẹ̀ṣà ń díbọ́ ní tó ń ṣẹlẹ̀ yìí mọ́ ń sìn, torí tó bá jẹ́ pé
Ẹlẹ́yìn náà kan ti kọ́kọ́ fẹ́ wo ọ̀rọ̀ yẹn ń bẹ̀rẹ̀ bíi díbọ́.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ later.
Because tó bá jẹ́ pé bóyá ń díbọ́ ni wọ́n ń ṣe kinní kan ni, social media máa gbé. Ààrẹ yàn kan ṣá tó ṣàmà tó máa tú nǹkan yẹn síta, bó jẹ́ pé Bàbá Ìjẹ̀ṣà tẹ́sán rèé o, òun wọ́n á kámẹ́rà ẹ̀.
tó ti máa tú nǹkan yẹn síta. Òun ló mú kóòkì lọ́wọ́ ń bí tó kódà bọ́ọ̀lù ní gbá lọ́wọ́ yìí o.
Bẹ́ẹ̀ ni, so ó máa fò fẹ̀rẹ̀, ó máa lórí social media ni.
Social media yẹn ló jẹ́ kẹ́ ẹ wò pé
Tó bá tó wá fẹ́ wò pé ẹ jẹ́ ká escape ẹ̀, gẹ́gẹ́ bá a ṣe máa ń wò lórí movie pé bóyá wọ́n fẹ́ escape ẹ̀, ibo ni Bàbá Ìjẹ̀ṣà fẹ́ wà tí wọ́n ò ní mọ̀ pé ojú Bàbá Ìjẹ̀ṣà rè.
Àǹfààní tó máa ń wà nù pé téèyàn bá fẹ́ dí pẹ̀lú èèyàn, tó yẹn bá dí pẹ̀lẹ́ tó bá jẹ́ olórúkọ, because olórúkọ, yálà bóyá òṣèré orí ìtàgé bíi ti Bàbá Ìjẹ̀ṣà tàbí ẹni tó jẹ́ social media influencers bíi tiwa tó jẹ́ kí wọ́n ti dójú yẹn mọ̀, problem ni pé kò ní lè ṣe tí ò dáa.
Kò ní lè ṣe.
Torí tó bá ṣe tí ò dáa, ṣé kò ní ṣiṣẹ́ mọ́ ni? Because iṣẹ́ ẹ jẹ mọ́ nǹkan tó jẹ́ pé gbogbo ayé ló ń wò.
Ìlú wo ni Bàbá Ìjẹ̀ṣà fẹ́ lọ?
Àyàfi tẹ́ni ẹ bá lè wọlé.
Pé àwa lè sọ bí a planet mi wà nù.
Téèyàn bá dẹ̀ wá wọlé, ó ti kú nìyẹn.
Ó ti kú nìyẹn.
Inú kéèyàn wá kú, ẹni tó wà lẹ́gbẹ́ ẹ̀wọ̀n gan sì nírètí ju ẹni tó kú lọ.
Ó sì ní ìrètí. Bẹ́ẹ̀ni.
Ṣe rí ilé ayé yìí, bí nǹkan tá a máa sọ pé oríṣiríṣi àwọn ìrírí ló ti wà, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jáde, àìmọye nǹkan ló jẹ́ pé ó ti lọ gan-an. Àti rí ẹlẹ́wọ̀n tó jẹ́ pé àwọn wọ́dà fúnra wọn, tó jẹ́ àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ lọ́gbà ẹ̀wọ̀n, tí wọ́n ti rescue nítorí pé ó fún wọn lówó.
Bẹ́ẹ̀ni, dáadáa.
Àti rí ẹlòmíì gan tó yẹ pé ó lọ gba medical report, ó rán yẹn lọ sí hospital kan pé ká ló bá prepare medical report, kódà àwọn tó backdate ẹ̀. A sọ pé tí Bàbá Ìjẹ̀ṣà rí bẹ́ẹ̀ o, torí pé gbogbo wa là ń ṣe ládùúgbà pé kọ́lọ́n kó jọ o. Nǹkan tí wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà ṣe yẹn, nǹkan tí ò dáa ni.
Tí yóò dá ni, kò sẹ́ni tó support.
Kò sí èèyàn kankan tó lè support irú act yẹn pé nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe o, nǹkan tó ẹ̀ ń bá support irú ẹ̀, ẹ sọ fún tì pé orí ń ta ni o, orí ń ta onítọ̀hún ni o. Àbẹ́mọ̀ díje bá Tó bá sọ pé àbórí ń ta yín, ẹni àwọn irú group àwọn èèyàn tán sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, ẹ̀sùn tán fi kan Bàbá Ìjẹ̀ṣà, ó jẹ́ nǹkan tó jẹ́ pé
Bẹ́ẹ̀ni, orí ń ta wọ́n. Bẹ́ẹ̀ni. Kò sẹ́ni tó support ẹ̀, kò tiẹ̀ Kò sẹ́ni tó tiẹ̀ lè dùn tó lè jáde ń pé Kí tẹ́ ẹ ṣe pé ó dùn mọ́ mi tí bàbá tó ṣẹlẹ̀ yẹn, ó normal.
kò sẹ́ni tó dùn mọ́. pé ó dùn mí mi. Minor ni.
Máa ń ní nǹkan Irọ́, kò sẹ́ni tó lè ṣerú ẹ̀.
pé kí wọ́n kí lọ́wọ́ á ṣe. Àfẹntórí bá ń ta.
Ẹ bẹ́ẹ̀ ni.
Torí bá dẹ̀ ti ń tààyàn.
Nǹkan míì ti ń ṣẹlẹ̀ nìyẹn.
Nǹkan míì ti ń ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan míì ti ń ṣẹlẹ̀ nìyẹn.
Kọ́ ló ń ṣàánú ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ ọjọ́ kan tá à ń travel. Ẹ wo, bàálù ti fẹ́ kú lórí támínà, ó ti ń rìfáàsì báyìí. Lẹ́gbọ́n tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi bá ní kí n wò ó dáadáa, bá tiẹ̀ kípẹ́ kúrò lẹ́wọ̀. Ó ní sòun jọ wèrè ni. Ẹ jọ wèrè, ta ló lè ya wèrè? Ó ní mọ̀mọ́ sí i, wọ́n láwọn ẹ̀ máa sọ pé òun ya wèrè ni. Ẹ̀gbọ́n ẹ̀ ya wèrè, mo fọlọ́n búra. Ìgbà tó lọ́ọ̀dẹ̀ máa bá mi ṣe, ó jẹ́ ọjọ́ tó jẹ́ pé flight òrérò ẹ̀ pé àwọn empty space kan sì wà lẹ́yìn.
Empty space wà bẹ́ẹ̀ nítorí.
Ọba tún ní ẹ̀gbọ́n, mo ní broda, ṣe rí oorun kùn mí, ṣe rí inú flight tí mo bá ti wá máa fi ń sùn ni tí màá fi débi tí mò ń lọ. Ó ní ṣe tẹ̀sán ni kí mo ya wèrè.
Èmi sọ bẹ́ẹ̀.
DJ Babs, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Mo ní ẹ̀ ya wèrè sẹ́ ẹ̀, ṣé ẹ mọ̀ mí ni? Lọ́ba dìde, ọba túbẹ́lì tí bàálù tó fi dé rẹ̀ mọ́ lórí àga. Lọ́ba dìde, ó ní ṣé mo fẹ́ nà ni?
Ẹ̀yà dẹ̀ máa ẹ̀yà kan máa bá bọ́kọ mi jọ mi ó àdínkù tiẹ̀ sí ní tó ṣe é.
Ẹ̀gbọ́n mi ò nà yín.
Láìláì, ẹ pé.
Lọ́ba bẹ̀rẹ̀ sí túbọ̀ tí ní aṣọ.
Ẹ̀gbọ́n ẹ̀ ya wèrè.
Ó ní ṣé mi ò rí pé òun jọ wèrè ni? Ẹ jọ wèrè.
Ẹ̀yin tẹ́ fún ètò yìí, ẹ tẹ́ pé handsome.
Ẹ wo.
Handsome man ni.
Lọ́ba jábọ́ tí ní aṣọ pẹ̀rẹ̀rẹ̀ inú bàálù.
Ẹ ya tètè pé.
Mo á pè àwọn waiter àti waitress, mo ní ẹ̀yin ti yín omi tá a múlẹ̀ ń gbé kiri inú bàálù, ṣé ìtọ́wàlẹ̀ yìí òjò mi ẹ mọ̀jọ́ lọ fún pilot lọ́rùn.
Kọ́kọ́ má lọ dànù, kó má lọ dànù rẹ̀ sí i.
Mo lé mi ọ̀lọ́mọ́ o.
Ìbálò má lọ dànù rẹ̀ sí i.
Mo ní ẹ̀yà sílẹ̀kùn pé tẹ wọ́n ní tàbá ti tilẹ̀kùn bàálù àwọn òkè ẹ ṣì eléyìí èmi ọ̀lọ́mọ́ o.
Níbo ẹ ṣì eléyìí? Níbo?
Nínú èmi, nínú ẹni ẹnìkan gbọ́dọ̀ bọ́ lẹ́nu wa.
Nínú wa o.
Ká tó wí báyìí, DJ Babs, káwọn waitress tó sọ pé àwọn Ọlọ́run ní kí bàálù mọ́ ti sí lókè. Bàálù yẹn ṣe ń Tàdé first time, wọ́n ṣílẹ̀kùn bàálù padà o.
Wọ́n á jù padà ní.
Wọ́n ṣílẹ̀kùn bàálù padà o.
Orí ń ta ẹ.
Torí ń gbọ́ ọ̀bẹ wù tán ló wá bọ́ sókòtò.
Orí ń ta ẹni lóòótọ́.
Bá ṣe dìímú lọ́ba ń sọ fún gbogbo èèyàn tó wà ní bàálù, ó ní sẹ́ fẹ́ nà mí ni. Àná yín ẹ̀gbọ́n nínà bá wo àná yín.
Bábọ́kọ mi nà yín.
Ẹja fìyẹn kí gbogbo àwọn tá à ń wo program lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Ìwà tí bàbá Ìjẹ̀ṣà wò dá bẹ́ẹ̀, síbẹ̀síbẹ̀ náà nkálukú fàdúrà ràn lọ́wọ́ pé kọ́lọ́n kó yọ kí lè tó ṣẹlẹ̀ kó dàbí ẹ̀kọ́. Ẹ̀gbọ́n kan sọ̀rọ̀ kan, mo dẹ̀ rí point ń bẹ̀. Ẹ̀gbọ́n yẹn ní nǹkan méjì ló ṣẹlẹ̀. Ó ní reason tó ń fi blame bàbá Ìjẹ̀ṣà tó òun, ó ní lélẹ̀. Ó ní alákọ̀ọ́kọ́ ni pé ẹ̀ṣẹ̀ tí bàbá Ìjẹ̀ṣà ṣẹ̀, oríṣi méjì ló pín sí. Ó ní kan ni pé wọ́n ní ó bá ọmọdé ṣèṣekúṣe. Ó ní kò sí big deal nínú yẹn, ó bá ọmọdé ṣèṣekúṣe. Bàbá Ìjẹ̀ṣà, ṣé ó bá ọmọdé ṣèṣekúṣe? Ó ní rárá. Ok, ǹjẹ́ kí náà fi máa mọ̀ bóyá lóòótọ́ ni? Ìyẹn ló fa set up. Quadri Hamzat, tẹ́ bá fowó sílẹ̀, ó máa jí. Ẹnìkan ní kò lè jí. Ok, ẹ̀yin ló máa jí, ẹ̀yin ní kò lè jí àbí? Ok, báwo la ṣe fẹ́ mọ̀ bóyá ó máa jí àbí kò lè jí lóòótọ́? Ẹ pé Quadri lórí fóònù kálá fẹ́ gbéṣẹ́ fún ẹ, wá fi $1,000 sórí table.
Sórí table.
Ẹ jẹ́ kí gbogbo wa dìde ká sọ pé à ń travel, a máa padà dé lọ́tùnla. Ẹ ti fún Quadri ní drink kó mú, bóyá tó bá mú tán kó máa lọ, kí gateman ti gbogbo ilẹ̀kùn ọ́fíìsì yẹn. Ìgbà tí Quadri mú drink tán, ó kúrò ńbẹ̀, kò tiẹ̀ wo bí $1,000 tí wọ́n gbé sórí table.
Sórí table.
Bóyá kò tiẹ̀ lówó tó fẹ́ fi repo sí mọ́tò lọ́jọ́ yẹn gan.
Ta ló mọ̀?
Bet ó ronú owó epo ẹ̀ síbòmíì.
Mi bẹ́ẹ̀ ni.
Quadri wá jáde kúrò ní ọ́fíìsì yẹn. Àwọn tó ti lé ambush sílẹ̀, wọ́n padà dé, wọ́n bá $1,000 wọn níbi tán kò sí.
Tó pé síbẹ̀.
Ṣé ẹ mọ̀ pé àwọn tó jẹ́rìí mi pé mo jẹ́rìí ẹ̀ kò kí ń ṣọlẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa pàtẹ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tó bá polówó ẹ̀ mówó yẹn, wọ́n á ní ṣe ẹ̀rí pó lè ní.
Ẹ̀rí pó lè ní, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n yẹn ní ẹ̀ṣẹ̀ tí Bàbá Ìjẹ̀ṣà ṣe òun ni pé wọ́n pè é lólè, ó dẹ̀ ṣó pó lè ní.
Ó lè ní ẹ, bẹ́ẹ̀ ni.
Ó lóun ò sọ pé Bàbá Ìjẹ̀ṣà bóyá ó bọ́mọ yẹn ṣe nǹkan kan rí.
Rí.
Ó ní ṣùgbọ́n lórí kámẹ́rà tí wọ́n set, lóòótọ́ lóòótọ́ ni pé ò bọ̀ ṣòkòtò kò bá ṣe, but àwọn action yẹn.
Eléyìí tá a rí. Bẹ́ẹ̀ ni, òótọ́ ni, ẹni yẹn ní point, Alhaji, nítorí kò ẹni tó yí o sọ pé o ò ṣe, kí ló ń fọwọ́ pa ọmọ lára fún? Kí ló ń gbọ́mọ lẹ́sẹ̀ fún? Kí ni tó fẹ́ bá ọmọ sọ débi wípé ọmọ jókòó, ìwọ fúnra ẹ tún sún lọ bá ọmọ?
Ó wá ń wò fẹ̀fẹ̀fẹ̀ wọ̀tún wò sí.
Òun wò fẹ̀fẹ̀ pé ṣé kò sì yànnú, kò ṣe kò sì yànnú lé, ṣé kò sí gbogbo yẹn gan-an. Ó ti ṣóun pé ó ti ní ní tó bọ́mọ yẹn ṣe ń gbà tó wà ní kékeré. A sọ bẹ́ẹ̀ o.
Àsọ bẹ́ẹ̀, ṣùgbọ́n based on etí kámẹ́rà yẹn capture.
Based on Evidence ta nílẹ̀ la fi ń judge.
Ṣùgbọ́n àdúrà wa ni pé kọ́lọ̀ ń kókó yọ.
Kọ́lọ̀ ń kókó wọn yọ o, torí.
Ṣùgbọ́n wọ́n fọ́nbù lórí kámẹ́rà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Lórí kámẹ́rà yẹn nìkan ni o. A sọ pé wọ́n ṣe, but ọmọ tó jẹ́ pé bọ́ ṣe ẹ jẹ́ kú lórí ẹ̀.
Torí kì í ṣe nǹkan tí ó dùn mọ́ nínú. Kó tẹ̀ tó wá lọ jẹ́ àgbà òṣèré.
Ẹ bẹ́ẹ̀ ni, ó jágbó òṣèré.
Àgbà òṣèré.
Bó tiẹ̀ jẹ́ pé bàbá ní parọ́ tí Princess náà wà lára ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí ni tí Princess wà lára ẹ̀ náà ni pé inú tó ń bí yẹn, ẹ rí pé tẹ bá wo body language, ó jọ bí ẹni pé nǹkan mi bẹ́ẹ̀.
Alhaji, ẹ má yà jẹ́ ká wò ó pé bóyá.
Ṣùgbọ́n tó ń bá dẹ̀fẹ̀ sọ̀rọ̀, á ní nǹkan kan ò sí mbẹ̀.
Á ní nǹkan kan ò sí
Á ní gbogbo ilé ṣáà rí kámẹ́rà lẹ́dẹ̀ẹ́ ní nǹkan tó ṣẹlẹ̀ lójú screen.
Ẹ má jẹ́ ká wò ó pé bóyá nǹkan míì wà ń bẹ̀. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé kò sẹ́ni tó máa ṣe, kò tún wá ń ṣe ọmọ bíbí inú Princess, ọmọ tó gbàtọ́ ni. So ẹ wá imagine pé n tí ó ń jẹ́ kí Princess máa jà ní pé tí Princess ò bá jà, bó ṣe ń tara tó ń ṣe gbogbo ẹ̀ yẹn, àwọn kan náà lọ máa dìde lọ́la, lọ́ máa ní, "Ah, ṣé bó ṣe lè ṣé nǹkan tó yẹ kó ṣe nìyẹn? Ṣé tó bá jọ ọmọ bíbí inú ẹ̀ ni wọ́n ṣe irú nǹkan báyìí Ṣé bó ṣe máa ṣe nìyẹn?
Ṣé bó ṣe máa dákẹ́ náà nìyẹn? Àmọ́ ojú wo lẹ fi wá wo tàwọn tó sọ pé gẹ́gẹ́ bíi pé wọ́n lòun àti Princess fẹ́ra wọn, pé nígbà tí wọ́n fẹ́ra wọn mọ́?
Ẹ ṣe rí irú nǹkan báyìí tó bá ṣẹlẹ̀, ní tá a máa padà sọ náà nìyẹn pé wọ́n fẹ́ra wọn rí, bóyá nítorí pé kò fẹ́ mọ́ nǹkan nǹkan ló jẹ́ kí Princess máa tún fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe mọ́ àmọ́. But ẹ wá wo in a way pé tó bá jọ pé ọ̀rẹ́ lásán náà ni wọ́n, tó jẹ́ pé mere colleague, ṣebí colleague obìnrin àtọkùnrin wà tí wọ́n dẹ̀ ń invite ẹ pé wàá bá mi lé o, tó bá ti ń lọ o, kìnnìkan kìnnìkan, tó dẹ̀ mọ family kálukú in and out.
Ọ̀rọ̀ yìí mi.
Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn?
Ọ̀rọ̀ yín yé.
So kápá ń pé àwọn ti fẹ́ra wọn rí sẹ́yìn, kápá yẹn tì.
Anyway, kókó bẹ́ẹ̀ náà sáà ni pé Bàbá Ìjẹ̀ṣà ló fún lọ́rọ̀ sọ.
Ló fọ́, yes, òun ló fọ́nbù.
Ẹni tó fún lọ́rọ̀ sọ.
Bàbá Ìjẹ̀ṣà ni.
The only avenue tó fẹ́ fi mú
Náà ló fọ́ọ̀sì.
Kó kàn lọ disappoint wọn lọ́jọ́ yẹn.
Kó ká ní pé kò tiẹ̀ wá lọ ṣe ni lọ́jọ́ yẹn.
Ah, òun ti win nìyẹn.
Ó ti win case yẹn.
Wọn ṣáà lè máa wọn ṣáà lè máa fọ́gi mọ́ lórí ibi tó jókòó sí. Ọlọ́run dákun jọ̀wọ́ lásìkò yìí, má jẹ́ ká ṣubú fọ̀tàyọ̀.
Àmì Ọlọ́run.
Ṣàánú wa.
Àmì.
Dúró tì wá.
Àmì.
Ẹ̀rí pa àtúgbọ̀ kan lẹ́kọ̀ọ́, wọn náà kan náà rape ọmọ ọdún 10 títí tó fi kú.
Títí tó fi kú, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ gbọ́ yẹn náà?
Ẹ̀rọ àtúgbọ̀ yẹn náà.
Àwọn tí ọmọ kéékèèké tán máa ń bọ́ ọmọ kéékèèké ló pọ̀ yẹn, ẹ rí i pé wèrè orí tiwọn gan ju ti wèrè títì lọ.
Iṣẹ́ tí ẹ rí, mi ò tiẹ̀ mọ̀ bóyá ká sọ wípé mi ò lè sọ pé ṣé ayé ni, mi ò lè ní èpè ló ń já wọn, àlédì ló ń dì wọ́n.
Àbí kí la fẹ́ pè?
Àbí kí la fẹ́ pè?
Ẹ wo eléyìí tá a sọ yìí náà, ó ti tó fọlọ́gbọ́n. Ẹ̀yin rìpọ́ọ̀tù tá a sáà nìkan mú wá fún yín nìyẹn o, wípé Yomi Fábíyì ti jáde, ó dẹ̀ ti sọ pé lóòótọ́ ni àìsàn sí Bàbá Ìjẹ̀ṣà. Àìsàn tó dẹ̀ sọ yẹn, àìsàn orí ló pè é.
Àìsàn orí ni.
Ó ní wọ́n la nǹkan mọ́ lórí lásìkò ìgbà tí wọ́n nà lé Princess. Tó DJ Babs, ẹ dágbére ká wà lọ́lé.
Ẹ wo ẹ, oníyan ṣé o, ọlọ́bẹ̀ ṣé o, ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́, bóyá oníyọ̀ ó ní magí.
Ẹ tí ẹ wulẹ̀ máì.
Ẹ mind, ẹ bá wa Ẹ ṣe, àdúpẹ́.
jẹ́ bẹ́ẹ̀ náà ni. Àdúpẹ́ lọ́wọ́ yín.
Gbogbo ibi tí ẹ ti mówó tẹ̀ ti fi ń ra data, tẹ̀ fi ń wò wá, nítorí kò easy lásìkò yìí.
Kí ìfẹ́ yẹn pọ̀ débi wípé ẹlòmíì tí ò bá tí ì wo QHTV lórí ara wọn ò balẹ̀.
Wàláì tàláì. Kò tí ì tẹ́ wọn lọ́rùn.
Because wọ́n mọ̀ pé kọ́ ti máa gbọ́n pé ibi báyìí ló ti sọ, ibi báyìí ló ti sọ.
Wọ́n á fẹ́ gbọ́ tẹnu wa.
Wọ́n á ní à ń láti confirm lórí
QHTV.
Ọpẹ́ mi tún wá lọ sọ́dọ̀ àwọn tó wà Nàìjíríà náà, tẹ́ ẹ̀ wo ohun tó ń ṣẹlẹ̀, tẹ́ ẹ̀ wo gbogbo rògbòdìyàn, everything, network, nǹkan kan tó jẹ́ pé ẹ sì tún ṣò ìfẹ́ yẹn. Ká tẹ̀sán pé àwọn tó wà ní Ìlú èbó is a very easy thing.
ìlú èbó.
Táwọn náà, owó náà làwọn náà fi ń rà o.
Bẹ́ẹ̀ ni, àlówó kọ́ o, àmọ́ ti Nàìjíríà yẹn.
Ẹ ó ti dọ̀dọ̀ ti yín, ó cheap ju ti Nàìjà lọ. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ wà Nàìjíríà náà, tẹ́ ń bá wa wò, tẹ́ ń bá wa fìfẹ́ jẹ́. Ẹ lágbára Ọlọ́run, ìlọ́po ìlọ́po ni Ọlọ́run máa fi dá padà fún yín. Gbogbo bíkíbi tí ẹ bá dé, àánú lẹ máa bá pàdé.
Àmín.
Ní gbogbo àwọn fans QH Radio, QHTV Ẹ àánú Ọlọ́run á máa bò yín.
all over the world. Àmín.
Ẹ ìní yìí òǹṣọjọ́ kì í ṣọjọ́ Friday, àmàdúrà kan jáde, àṣẹ dẹ̀ ń tẹ̀lé. Bó ṣe máa rí nìyẹn.
Tó ẹ dágbére fáwọn èké dákọ̀ yìí.
Ẹ orúkọ mi ò yí padà náà, Babájídé ọmọ Balógun, ọmọ Balógun nílùú, ó yẹ kémi náà máa dárúkọ ìlú mi Nílùú Ìjẹ̀bú Òde.
Ẹ sọ. Ìjẹ̀bú Òde.
Bẹ́ẹ̀ ni, ọmọ Gàmúgàsà.
Ẹ máa láwọn.
Èmi ìdáwà láwọn.
Lóòótọ́.
Ẹ Èkó mo gbé dàgbà. Ẹ mo fara pa àwọn tèkó.
Saheed Òṣùpá ní Òṣùpá ló jẹ́ kí n mọ̀ pé láwọn.
Ṣe àpá máa ń fún owó jáde lẹ́kọ̀ọ́. Ah, lọ́nà o.
Saheed Òṣùpá ní mo mojú owó bíi pé mo jẹ́jẹ̀bú. Mo ní, ah, Alhaji, ṣé Jẹ̀bú láwọn ni?
Ẹ ìgúnṣẹ́ rí kò yọ mí, kò jẹ́ nǹkan kan lẹ́nu, kò yà mí lẹ́nu. Sẹ́wọ̀n kóun láìkì ọ̀rọ̀ ọmọ Ìbàdàn ni.
Ah, ah, irọ́.
Ìbàdàn náà dẹ̀kẹ́.
Irọ́ yẹn kọ́, ẹ mọ́ sòjòrò.
Ṣé ń gbọ́, Irọ́, ẹ jẹ́ Ibẹ̀ yẹn gangan ni.
Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ẹ jẹ́ àmọ́jọ́ mi, àmọ́jọ́ mi fún yẹn.
Ìbàdàn fẹ́ràn kọ́ máa sọ àsọtọ́ ọ̀rọ̀.
Àsọtẹ́ wo ni lẹ́sùn kọrin fún yín, ìyẹn kọrin.
Mi ní ṣàránṣẹ́ pé kò
Ó lóun mojú owó bíi pé òun jẹ́jẹ̀bú.
Èèyàn kan ní Ebenezer Obey tó kọrin fáwọn Àjẹ̀bú.
Ah, ibi ọmọ tó gbọ́ ọmọ Ìjẹ̀bú lòun náà ni.
Àṣẹ ń gbọ́.
Àbọ̀mọ̀ ìpínlẹ̀ Ògùn. Ẹ wọ́n lẹ̀ láwọn Jẹ̀bú, ẹ mọ̀jà parọ́, wọ́n lẹ̀ láwọn.
Ìjẹ̀bú tèmi ò ṣá làwọn ṣá. Ìjẹ̀bú òde ẹ̀ láwọn, Ìjẹ̀bú ò láwọn ní general. Ìjẹ̀bú ṣẹ̀ kọ́ǹsì ni wọ́n láìkẹ́ Ẹ̀kọ́ǹsì ni à ń láti ṣí gbogbo ẹ̀ bó ṣe yẹ kó lọ.
Ok, ẹ̀kọ́ǹsì lọ gbélé. Èwo náà alẹ́ kan sì ìyá láti máa ṣe lásìkò kékeré àbèrè nǹkan lọ́wọ́ àníṣe àgbà kí á rí pé kíní.
Àṣẹ kọ́ǹsì ni ẹ̀kọ́ǹsì
àgbà máa ń gbé kíní pé pé kíní.
torí a kò lè máa náwó anyhow.
Ah, ah.
A lè máa náwó anyhow.
Ebe yẹn làwọn tó ṣẹ́kù náà ń kálukú náà náwó.
Ah, bí kálukú ṣe ń rówó ọ̀tọ̀ọ̀tọ̀.
Tó ẹ̀yìn yẹn wà apá bí ni Apá bí láti dàdú àdẹ̀dúpẹ́ lọ́yìn gan fún ìfẹ́ tẹ̀ fi hàn sí wa.
Olólùfẹ́ wa, ẹ ṣé o.
Ẹ ṣé gan o. DJ Babs kí yín, èmi náà tó ń tún yín kí pé àdúrà wa ní pọ́lọ́hún ní paná ìfẹ́ á túbọ̀ jọ máa rere bára wa ṣe ni.
Àmì àṣẹ.
Quadri Hamzat ó ní okọ̀ mi. Ẹ ṣé o lẹ́ẹ̀kan sí, àdúpẹ́ lọ́yìn, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH.